Kí ló ń bá mi rò?
Mò ń wò bí ìwọ àti wọn bẹ́ẹ̀ sì jọ máa sùn nù yàrá òǹdóró náà ni kẹ́ ẹ má máa dòrú pọ̀ mọ́.
Ìyẹn náà wà bẹ́ẹ̀, àmọ́ kí wàá mo fẹ́ ṣe?
Tí ò sì rí ìrànlọ́wọ́ kan ṣoṣo tí mo ní tí mo lè ṣe fún ọ ni pé sọ mọ̀ pé yàrá mi èmi nìkan mò ń lò.
Bẹ́ẹ̀ni.
Ìyábọ̀ lè máa wá lálẹ́ kó máa wá sùn, yóò sì máa padà sọ́dọ̀ rẹ ní àárọ̀ ọjọ́ kejì. Ọmọ pé wọ bàbá ọmọ ó fẹ́ fara ro ọmọ, ìyá mi rẹ náà sì ní ń sọ lọ́jọ́jọ́ ọmọ lọ, ẹ nílò tiẹ̀ náà. Ìyábọ̀ nìkan sọ ní oníṣẹ́ dandan kankan tí ń ṣe inú ilé yín o, kò sì ju kásùn ká jí lọ. Tó bá wá lálẹ́ tó sùn, nígbà bá dàárọ̀ tó bá jí, yóò máa padà sí ọ̀dọ̀ rẹ. Àbí kí ló rò?
Jẹ́gẹ́dẹ́, tí ìbá ṣe torí owó tó kó fún mi, ìbá ní orí rẹ ó ti gbálẹ̀.